Ohùn Olúwa lágbára lórí ìsàn omi púpọ̀. Ohùn Olúwa lágbára, ó ń fa igi kédárì ya. Àdúrà fún àwọn olólùfẹ́ mi nítòótọ́. Prayer for my true lovers, true admirers and fans across the world. Àwọn míín wà níbi tó ti ń ṣe fàájì báyìí, ṣùgbọ́n àwa decide láti wà níwájú Elédùmarè. Kì í ṣe torí pé a pé o, oore ọ̀fẹ́ la rí gbà o. Bíbélì náà sọ̀rọ̀, ó ní bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló fẹ́ dúró? Láàárín ìṣẹ́jú 2, mo fàsìkò yìí kéde fún gbogbo ẹ̀yin lovers and fans and followers. Èèyàn kì í wà láyé kó má lọ́ta, èèyàn kì í wà láyé kó má ní elénìní. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àwa la máa rẹ́yìn gbogbo elénìní wa. Bí àwa bá sọ pé àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa tanra wa jẹ ni o. Ọ̀rọ̀ Olúwa ní gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tó ti kùnà ògo. Ó ní ṣùgbọ́n ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀ ká lè máa bẹ̀rù rẹ̀. Èdùmàrè, mo wá fàsìkò yìí gbàdúrà fún gbogbo àwọn tó jẹ́ kí wọ́n jẹ́ olólùfẹ́ mi, tó gbàgbọ́ nínú ìpè mi, tí wọn ò ṣe àwáwí asán. Mo fàsìkò yìí gbàdúrà fún wọn, àwọn tó wà Nàìjíríà àtàwọn tó wà lókè òkun, pàápàá jùlọ àwọn tó wà lókè òkun. Wọn lápótí ẹ̀rí, má wọ́rì, má ṣe bọ́lọ́run ṣe rán ẹ. Wàá débi tó fẹ́ dé, àdàbí tó bá dalẹ̀ Oòduà, tó bá dalẹ̀ Yorùbá. Gbólóhùn kan ni mo wá sọ láàrin ìṣẹ́jú kan o, bá a ṣe ń dèrè àìtí change. Gbólóhùn náà ni wípé ègún àrìnàkò, ègún àforíkó, ègún àrìnàpàdé lórí ayé gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí, àdàbí tí afẹ́fẹ́ ò bá débi tó wà. Wọ́n ní bí afẹ́fẹ́ bá fẹ́ nílé akangi oko, bí toko gan bá fẹ́ a máa kanlé o. Mo wí o gẹ́gẹ́ bí ẹni tí a gbé dìde fún ìran rẹ̀ ní àsìkò yìí. Ọ̀nà tá a fi gbé ẹ dìde yàtọ̀ sọ́nà tá a fi gbé mi dìde, kò lè jẹ́ the same thing. Mo fàsìkò yìí gbàdúrà fẹ́ni tó nígbàgbọ́ nínú ìpè mi tí ò ní wòlíì wo bàbá alágúnmu jẹ̀dí, bàbá ológun mọ́kólé, tí ò ṣàwáwí lásán, tó gbàgbọ́ wípé kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Ọlọ́run tó lo kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù, ogun ègún la wá fi bú Ọlọ́run. Ègún tí jẹ́ kéèyàn ṣiṣẹ́ kéèyàn má jèrè. Ara àwọn nǹkan tá a máa tírìtì jù nìyẹn bá a ṣe wá lóru yìí. Kí ni nǹkan náà? Ẹlòmíà lòun ṣaṣẹ́, òun ṣiṣẹ́, òun ṣètò, òun ṣáájò, á ní kò dáhùn lára òun. Mo dẹ̀ máa ń sọ kíní kan fáwọn èèyàn. Mo ní ọ̀tọ̀ ní primary o, ọ̀tọ̀ ní kindergarten, ọ̀tọ̀ ní nursery o, iṣẹ́ póríṣiríṣi o, ọ̀tọ̀ ní secondary o, ọ̀tọ̀ ní higher institution iṣẹ́ o. Ìwọ tó o tí ì la primary school kọjá tó lọ ń ṣiṣẹ́ ọmọ yunifásitì, ó lè sọ ẹnu o. Ẹlòmíà ní kọ́ṣà ti ṣáájò fóun, kọ́ ti ṣàwúre. Tí ọfà bá pọ̀ lára, tí ègún bá pọ̀ lára, tẹ́ ò bá tírìtì ẹ̀, bó o ṣàwúre dọ̀la wọn níjẹ́ ó dún o. Tí o àṣírí ogun ò bá tú, ogun kì í ṣẹ́ o. Ẹlòmíín sùn pẹ̀lú ogun ni o, ó ń jí pẹ̀lú ogun ni o. Á dẹ̀ máa wọṣẹ́ àwúre, á wá máa sáré kiri. Ó dá mo fàsìkò yìí gbàdúrà gbogbo ẹ̀dá tó rí mi bí Isá, tó sọ pé kí ló ń jẹ́ Jésù, kí ló ń jẹ́ Isá, mo gbà á ládùúrà fún yín. Onígi lè pegi, wọn kì í múyàn sí. Ọlọ́pàá lè pe ọ̀pẹ, wọn kì í múyàn sí. Ẹ fo ní Jésù lẹ́ẹ̀jẹ́ ó pe tiẹ̀. Ìyẹn ò yí wa kúrò ní pé àjọjọ́ ọmọ Yorùbá. Mo gbà á ládùúrà, bólúwá ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè. Ègún èèyàn máa ń rìn tó máa ń pàdé ègún, kò mọ̀ọ́mọ̀. Ó lè máa bọ̀ láti ibi iṣẹ́, ó lè máa bọ̀ láti mọ́sálásí, ó lè máa bọ̀ láti ṣọ́ọ̀ṣì, ó lè máa bọ̀ láti iléèwé.
Ó lè máa bọ̀ from anywhere, á dẹ̀ pàdé ẹbọra. Mo ti rìn, mo ti pàdé ẹbọra rí. Tó wáyé pé yẹn ló fẹ́ gbọ́. Ó tún dárúkọ mi, ó pè mí, mo dẹ̀ dá lóhùn, mo bọ̀ lọ́wọ́ tán kí n tó mọ̀ pé èèyàn kan ni mo pàdé sà. Gbà tí mo rí gbogbo ojú ẹ̀, mi ò fẹ́ júwe, mi ò fẹ́ júwe torí àwọn ìka ènìyàn. Ègún tó rìnà kò ṣèbí iṣẹ́ kan la fún àwọn èèyàn yẹn pé kó lọ fọ̀ sóríta. Iṣẹ́ ẹlẹ́yin àtàdárípọ́n, iṣẹ́ yẹn lágbára díẹ̀. Ẹ̀yin tẹ́ ń béèrè pé báwo lẹ fẹ́ ṣe ẹyin yẹn, ẹ̀yin tẹ́ fi para yẹn, ẹ̀ mú sórí yín, ẹ̀ fi ẹyin yẹn kun rí, ẹ̀ ní ìwọ orí mi, ìwọ ẹlẹ́dàá mi. Mo sunkún wálé ayé ni níwòwò ni mo wálé ayé, ìwòwò ló máa ṣàdúrà yẹn lóru. Gbogbo ègún tó ń pa mí lẹ́kún tó fẹ́ sọ mí doníwòwò nígbà tí mo tún délé ayé tó bá mi tì í jáde sínú ẹyin yìí. Wàá fẹ́ yẹn pa orí dé sàlẹ̀, wọn kì í wọ́wọ́ yẹn sókè. Wàá ti buyọ̀ sínú nylon bag, wàá ti buyọ̀ sínú nylon bag, wàá kàn mú ẹyin yẹn sórí iyọ̀ yẹn ni, wàá wá ta ní kókó, wàá lọ wẹ ìwẹ̀ yẹn. Tó bá ti wẹ̀ yẹn tán, ọṣẹ àti kọ̀ǹkọ̀ǹ tó kù, wàá jù sínú nylon bag tí ò lójú ni o, tátẹ́gùn bẹ̀ ò lè jáde sí ẹ lára mọ́ torí ọ̀rà burúkú tó máa wà lára kọ̀ǹkọ̀ǹ yẹn. Wàá tì í pamọ́ nylon bag dúdú, wàá lọ wúlẹ̀, wàá fọ́ ẹyin yẹn síbẹ̀, wàá ju kọ̀ǹkọ̀ǹ yẹn síbẹ̀, wàá dalẹ̀ pẹ̀bó lórí àkìtàn tàbí kó lọ sọ́ sódò. Má sọ́ sókun, òkun máa dá padà fún ẹni o. Wàá lọ sọ́ sódò, ó parí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé mi ò sọṣẹ́ yẹn tán, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ayé ìgbà kan àwọn èèyàn ò fẹ́ràn mi torí pé ogun là ń jà, iṣẹ́ ogun là ń lò. Mi ò rẹ́nìkan kan fẹ́ràn mi. Wọ́n á kàn wò mí báyìí ni, wọ́n ò ní pè, wọ́n ò ní kí mi, wọ́n ò ní ṣàdúrà fún mi, wọ́n ò ní fún mi lówó. Ṣùgbọ́n ìgbà tọ́mọ Yorùbá débẹ̀, a bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kọ́lọ́n bá wa ran bàbá yẹn lọ́wọ́. Ogun yẹn ó ṣẹ́ ní 50%. Kí Yorùbá má lè rìn, kó má lè jẹ, kó má lè mu, kó má lè ṣu, kó má lè tọ̀, ó ṣẹ́ ní 50%. Gbàtà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún ìbùkún, mo dẹ̀ rí pé àwọn èèyàn dẹ̀ ń yọnu sí mi díẹ̀díẹ̀. Àwọn tí ò yọnu, inú rírun yẹn náà ló máa dẹ̀ pa wọ́n. Mo gbà á ládùúgbà, ègún tó rìnà kù, ègún tó bá pàdé nílé tó lọ gbà, ègún tó pàdé lọ́jà. Ẹlòmíì máa ra bọ́sùkọ̀ràn, á wọ̀ ọ́, ò mẹ́ni tó wọ̀ ọ́, àágùn tó là sínú ẹ̀ ò mọ̀, ọṣẹ tó fi fọ bọ́sùkọ̀nà yẹn ò mọ̀, wàá dẹ̀ kó sí i. Ègún tó ṣàbápàdé ẹ̀ lójijì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lábárìn tó kógun jà wá. Ègún tó pàdé lára ọ̀rẹ́ ẹ mọ̀ pé èèyàn máa ń fẹ́yàwó tó á dẹ̀ wọnú ogun lọ, èèyàn máa ń lọ́kọ á dẹ̀ wọnú ogun lọ. Mo gbà ládùúrà, tó o bá rí àmì yẹn ṣe, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ègún tó rìnà kò lára ọ̀rẹ́, lára ọkọ, nílé ọkọ, nílé ìyàwó, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àṣẹ májẹ̀mú gbé mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Gbogbo yín lókè òkun, ẹ máa kéré oko délé o. Ẹ̀yin tí Nàìjà, ẹ máa jèrè lẹ́nu iṣẹ́. Ká gbàdúrà kó má dáhùn, ká ṣaṣẹ́ kó má lọ, ká ṣáájò kó má gúnrégé, lórúkọ Jésù ó wọlẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má ìpè ẹ ní sùúrù. Oh my God, ẹ máa jẹ́ flash tẹ bá, ẹ máa jẹ́ flag. Àwọn tó ń bi mí pé mo ní ká má gbógun ti bàbá Tinubu, pé ṣèbí bàbá Tinubu dẹ̀ ti wọlé ńsìn, pé kí ló wá kù báyìí, gbogbo ẹ̀ lé nǹkan ti tán kí bàbá Tinubu tó débẹ̀. Má jà tọra wa jẹ. Bàbá Tinubu débẹ̀ ló ṣe ń sapá padà. Ìgbà tí Tinubu débẹ̀ ló ṣe ń sapá pé kí nǹkan lè da díẹ̀. Mo dẹ̀ fẹ́ sòótọ́ fún yẹn, fọkàn balẹ̀ síbẹ̀. Bí ẹ̀kọ́ bá ní kò lè ṣe, kẹ́ni yẹn náà lọ bọ́ síbẹ̀. Bọ́mọ Yorùbá tiẹ̀ débẹ̀, ẹja dákẹ́, ẹja fàdúrà ran bàbá yìí lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ sòótọ́ fún yín, ẹ̀yin tẹ́ ní Tinubu ò gbèjà Yorùbá, pé ó kàn lọ jà fún rẹ̀ ní ó ṣe kíní kan ni, ẹ máa wo ohun tó sì máa ṣẹlẹ̀. Bóyá Tinubu á jẹ́wọ́ Yorùbá, bóyá kò ní jẹ́wọ́ Yorùbá, ẹ máa wòran, ẹ fi bàbá yìí lọ́kàn balẹ̀. Àṣírí Ọlọ́run wà pẹ̀lú àwọn èèyàn tiẹ̀. Àwa la kọ́kọ́ pariwo pé ọ̀rọ̀ olóṣèlú sú wa, torí èmi ò gbà pé a kọ́kọ́ gbàgbọ́ pé Yorùbá lè débẹ̀ mọ́. Nígbà tá a dẹ̀ rí pé Yorùbá ti débẹ̀, ká fọkàn balẹ̀ náà, ká ní sùúrù. Ohun tó ti bàjẹ́ láti 60 years tó ti jẹ́ kanlẹ̀, àwa fẹ́ kó dáa láàrin ọdún kan. Ah, ẹ̀yin èèyàn, ẹ dájú ó dẹ. Ẹlòmíì ò jẹ́ kánsẹ́lọ̀ rí ládùúgbò ẹ̀, ẹlòmíì ò jẹ́ local government chairman rí, a máa sọ̀rọ̀. Ẹlòmíì kò jẹ́ baálé àdúgbò rí, kò jẹ́ baálé ilé, kò lè handle ìyàwó. Ẹni tó wá handle odidi ìlú, ẹni tó wá handle odidi ìlú, àwa máa sọ̀rọ̀ sí bí ẹni pa lè ṣe. Ó dùn bẹ́ẹ̀ lóòótọ́ lé tiẹ̀.
Mo gbàládùá gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kílẹ̀ Yorùbá sinmi, gbogbo ẹ̀yin tẹ́ ń tiraka, tẹ́ ò wá láti dọ̀nà lẹ̀ Yorùbá rú, tó jẹ́ pé bó ṣe máa dá lẹ́wà fún, mo fàsìkò yìí gbàdúrà fún yín o, ilé àtọ̀nà yín ò ní dàrú. Gbogbo ń tẹ́ ń fẹ́ kó tò, ọ̀run á bá wa tó. Gbogbo ń tẹ́ fẹ́ kó dúró, ọ̀run á bá wa ṣe á dúró. Gbogbo mo fẹ́ mo fẹ́ wa, ọ̀run á gbà fún wa o. Gbogbo mo.